Àríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin. Ètò Adédoyin.
Ẹ̀wá nǹkan fìdílé tẹ̀sí lẹ́kọ̀ọ́, ẹ̀wá nǹkan fìdí sí bóyá kárí. Ètò tó gbà yìí lágbélé, torí bàbá lọ sọ kó má darí yànjiyàn. Bóyá kájọ wo ètò Adédoyin o. Ayé èrò tí ń roko tí ń rodò ẹ̀yà, ẹ̀yin tó ń bẹ nílẹ̀ wá nǹkan fìdílé. Ètò Adédoyin ó sì gorí afẹ́fẹ́. Bàbá lọ tán ó lè lọ ká ẹ lára. Bóyá ká lọ kọ́gbọ́n, bóyá ká lọ kóyè. Ọ̀rọ̀ ṣùnùkùn ń bẹ lórí ètò náà. Àwọn èèyàn jankan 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 ló ń bẹ lórí ètò náà. Abẹ́ ọ̀sán mò ń polongo fún aráyé wípé ẹ jẹ́ ká lọ wo ètò Adédoyin o. Ẹ̀wà nǹkan fìdílé sẹ́sí lẹ́kọ̀ọ́, ẹ̀wà nǹkan fìdítì bóyá kárí. Ètò tó rọrùn lágbèrè, torí tá a bá lọ tán kó má darí àjìyàn. Bóyá ká jọ wo ètò Adédoyin. Ó yá ká lọ wo ètò Adédoyin o. Ó yá ká lọ wo ètò Adédoyin. Ẹ dákun, ẹ já lọ wo ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Ó yá ká lọ wo ètò Adédoyin. Mo ló yá ká lọ wo ètò Adédoyin. Yéyéyé. Ó yá ká lọ wo ètò Adédoyin. Ó yẹ wá nǹkan fìdílé, wá nǹkan fìdílé. Ẹtí lóko. Wá nǹkan fìdítì bóyá kárí. Ètò tó báyìí lágbèrè, torí tá a bá lọ tán kó má darí yanjiyàn. Bóyá ká lọ wo ètò Adédoyin.
Àlejò wa lónìí. Alhaji Adisa Rufai Hasan àti Alhaja Rafa Asake Hasan lágboolé Ìmàrò, Ìsàlẹ̀ Èkó nípínlẹ̀ Èkó ni wọ́n bí ògbóǹtarìgì gbajúmọ̀ òṣèré orí ìtàgé Alhaja Adésínà Màmá Àwẹ̀ró. Ẹ káàbọ̀ sórí ètò Adédoyin.
Pẹ̀lú bàbá wa olóògbé Ládìpọ̀, ọdún mélòó lẹ lò pẹ̀lú wọn gan? Àwọn ẹ̀kọ́ wo ni ẹ kọ́ láti ara wọn tí ó dẹ̀ tún yìí ń wúlò fún yín títí di ọjọ́ ìní?
Láèmi àti Òjó Ládìpọ̀, mo fẹ́ lè sọ wípé ó ṣe bí ọdún mélòó kan díẹ̀, torí St. Peter's lèmi ń lọ, òun lọ sí Christ Cathedral School Lẹ́kọ̀ọ́ ńbẹ̀ àjìjọ wà ní.
lẹ́kọ̀ọ́.
Tá a bá fẹ́ ṣe ìparí ọdún, tá a máa ń ṣe entertainment ni, ìwọ máa bọ̀ wá wo tiwa, eré tiwa dájú ti ọ̀dọ̀ yín lọ. Òun náà ni àkílẹ̀ ṣe ní school yín. Ìwọ náà wá wo nǹkan táwa náà ṣe.
Bí a ti ṣe jìjọ bẹ̀rẹ̀ nìyẹn, kó tó wá di wípé àwa dá eré yìí sílẹ̀. Ìgbà tí bàbá Mèrò kú, à ń ṣe wake keeping bàbá Mèrò lọ́wọ́, gbogbo wa sùn. Mo sùn tí ọmọ ò máa jí o. Ọmọ kú sílé olókùú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá fún mi ní, ó ṣe mí bákan bákan wípé, ah, irú ayé wo ni mo wá wá yìí? Irú iṣẹ́ wo ni mò ń ṣe yìí? Má má jẹ́ ó dìṣẹ́ mọ́ mi lọ́wọ́, má má jẹ́ ń kábàámọ̀ lórí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ a fi gbogbo nǹkan fọ́lọ́run.
Ẹ yìí nórí mọ́.
A fi gbogbo nǹkan fọ́lọ́run. Àti pé mo ní ìgbàgbọ́ pé bó ṣe wù ú Ọlọ́run ni, kì í ṣe bí dáadáa ló máa ń ṣe pẹ̀lú yàn. Once you believe in him, that's all. So mo dúpẹ́ fọ́lọ́run pé Olúwa tún kì mí láyà, ó kì mí láyà pé ṣé n tó fẹ́ ṣe nìyẹn, n tí mo fẹ́ ṣe nìyẹn. Àwọn èèyàn lọ́tún lósì, ó kì mí láyà, wọ́n ní kí n máa báṣẹ́ mi lọ, pé kò sí ohun Ọlọ́run ni. Nígbà tí gbogbo èèyàn jí, tọmọ tí mo sùn tì, àjíjọ sùn ni, tí ò jí, ah, adúpẹ́ fọlọ́run. Ohun ẹ̀ adúpẹ́ fún. Mo tún ń dúpẹ́ fọlọ́run náà lọ́jọ́ tèmi pé mo ṣì wà lẹ́ni tá a máa máa kàyẹ pẹ̀lú iṣẹ́ wa yìí. Adúpẹ́, iṣẹ́ náà ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ o. Gbogbo oore tó túbọ̀ wà ń bẹ̀, k'Olúwa kó túbọ̀ ṣe fún wa, kó túbọ̀ dá àwọn ọmọ náà sí fún wa. Látìgbà yẹn ti gbọ́kàn mi lọ́lọ́run, Ọlọ́run sì ń ṣàánú mi. Ìwọ̀nba èyí tó kù, ó ṣe wọ́n lájẹmọ́nú fún mi.
Olúwa ṣeun.
So mo dúpẹ́ fọlọ́run.
Ah, ọ̀rọ̀ rèé.
It's a long story.
Kàbìtì. Lágbára lọ́wọ́ Ọlọ́run, màmá, gbogbo ọdún tẹ máa lò nílé ayé, ẹ ní lò nínú ìdààmú.
Àmín, àmín.
Ẹ ní fojú sunkún kankan nínú wa mọ́ pátápátá.
Àmín, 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 àmín.
Ẹ ní mọ sàárè kankan nínú wa mọ́.
Àmín.
Ẹ ti ń gbádùn, adùn yẹn á bá yín kalẹ̀.
Àmín àti tiẹ̀ náà.
Ọlọ́run ò ní ṣe yín níyàwó lé àlejò ń bọ̀.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Olúwa ṣeun.
I thank God, thank God.
Wow, this is touchy.
I thank God.
Wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ̀yin là ń rí tínú wa ń dùn lénìí.
Adúpẹ́.
And mommy, a lot of people, even àwọn tí wọ́n sí nínú industry yìí, wọ́n ń wò yín as a point of contact.
Thank God.
Wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Thank God.
Wọ́n ń wò yín báyìí, wọ́n dẹ̀ ń ṣe àdúrà wípé kí ayé tàwọn náà dàbí tiyín. Ṣé tiwa ò wá tọ́pẹ́?
Ó jọ pẹ́ lọ.
Ẹ màmá.
Ó jọ pẹ́ lọ.
Olúwa ṣeun.
We thank God.
Ẹ ní sunkún ìbànújẹ́.
Àmín o, àmín.
Ẹ sunkún o, àmọ́ ẹkún ayọ̀ lẹ máa máa sun.
Àmín, àmín.
Torí nǹkan dáadáa dáadáa náà ló tún máa máa bá yín.
Oh, Àmín, àmín, àmín. Adúpẹ́ o.
Ìkan nínú ìdí tá a fi dá ètò yìí sílẹ̀, òun ni láti máa inspire àwọn younger generation. You are an icon. Ẹni téèyàn láti máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nìyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà nídìí iṣẹ́ yìí tí wọ́n wò pé, ah, èmi náà fẹ́ dàbí màmá Àwẹ̀rò, èmi náà fẹ́ ṣe gbá, èmi náà fẹ́ ṣàwò. Kí ni words of wisdom tí ẹ fẹ́ fún wọn?
Well, kò sí nǹkan tá a lè fún wọn ju wípé gbogbo nǹkan kí nǹkan téèyàn bá ń ṣe láyé yìí, mo ń sọ lẹ́ẹ̀kan, mo ní kéèyàn wà focus bí ọ̀rọ̀ olóyìnbó, jẹ́ kí ọkàn ẹ kó wà nínú tó ń ṣe yẹn, pé kínní àní mo fẹ́ ṣe, má jẹ́ kí ọkàn ẹ kó lọ báyìí, kó lọ báyìí, kó lọ báyìí. Sọ fún Ọlọ́run ẹlẹ́dàá ẹ pé iṣẹ́ yìí tí mo yàn láàyò yìí, òun ni mo fẹ́ ṣe, wàá tì mí lẹ́yìn, má tì mí lójú nídìí ẹ̀. Nígbà tó bá ti ń fi ọkàn kan tó ti fi ń ṣe, tọkàn ẹ ti wà ń bẹ̀, tí kì í ṣe pé bóyá o bọ́ síbí lẹ́nìí, o bọ́ síbí lọ́la, wọn jack of all trade, master of none, àbí kí báwọn olóyìnbó ṣe ń pè. So o jẹ́ kán mọ irú èèyàn tó jẹ́, o jẹ́ kán mọ irú iṣẹ́ tó ń ṣe, o jẹ́ kán mọ bó ti ẹ ó ti parí.
Gbogbo nǹkan kí nǹkan téèyàn bá ń ṣe láyè, fi ọkàn ẹ síbẹ̀, kó focus ayé ẹ síbẹ̀, Olúwa sì jẹ́ kó ṣeé ṣe fún oníkálukú wa.
Tí wọ́n bá wò sùn tán ní à character tí mo fẹ́ lò nínú movie yìí, Ìyá Àwẹ̀ró ló wù mí láti lò. Kí ni àwọn nǹkan bíi mẹ́ta tẹ máa kọ́kọ́ ń wò tí wọ́n bá mú ìwé eré wá fún yín pé, "Ah, well, would I really want to be part of this project?" Kí ni àwọn nǹkan mẹ́ta tẹ máa ń wò?
Ẹ̀yin tí kọ́kọ́ máa ń wò, máa wo script yẹn bí wọ́n ṣe kọ́. Lẹ́yìn yẹn, máa wo ẹni tó máa direct iṣẹ́ yẹn.
Kí nìdí?
Nítorí pé ọ̀tọ̀ ni ká kọ script, ọ̀tọ̀ ni ká sọ, ká gbé kalẹ̀ kó lè yí àwọn èèyàn wa. Tí ẹ bá rí ẹni tó ń direct iṣẹ́ dáadáa, ẹ lè kọ story mi kó má tiẹ̀ kó jẹ́ Bẹ̀tí ńgbà tí director yìí bá handle story yìí fún yín tán, ẹ mọ̀ pé yes, Iṣẹ́ ni.
má make sense. iṣẹ́ náà ṣe.
Ara àwọn nǹkan tí èmi máa ń wò nìyẹn. Mo dẹ̀ tún máa ń wò ó, tún ṣe pàtàkì. A ní àwọn wo la jìjọ fẹ́ ṣe iṣẹ́ yìí, ká wo bó ti ṣe rí, torí àwọn ẹlòmíì wà, wọ́n mọṣẹ́ o, àti gbọ́ correction di wàhálà.
kópa
Àwọn náà máa tún sọ fún dáa náà máa iṣẹ́ mọ̀ á pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Torí èmi àti ta la máa wà ní ibi ta la fẹ́ ṣe léyìí. Ìgbà míì kẹ́ẹ̀dẹ̀ lè dé set tó jẹ́ pé ẹni tẹ́jìjọ fẹ́ ṣe, ọmọ kékeré ni, òun náà ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Nígbà tá a bá rí bó ti ṣe ń ṣe yẹn, kò sí nǹkan tá a lè ṣe fún ju wípé ká tọ́ sọ́nà.
Kẹ́ encourage ẹ̀.
Kí ní yìí, ká encourage pé kò dá báyẹn, má jà, director, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, this is it, this is it. Tó bá dẹ̀ ti gbà, ó parí. Bó ti ṣe jẹ́ nìyẹn.
Ṣe ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹ̀kan láti ẹnu màmá wa, màmá gbogbo ayé pátápátá, Ìyá Àwẹ̀ró. Ohun tọ́lọ́run fún yín kò ní bàjẹ́.
Àmín, àmín, àmín Lọ́la náà bí.
lágbára Ọlọ́run. Lórí ètò Adédoyin, segment oríṣiríṣi ló wà. Mo fẹ́ tẹ̀lé yín wọ inú segment yìí tá a pè ní Láyé Àtijọ́. Mami, ẹ wo picture tó wà lórí screen yìí. A rí bàbá yìí àti òyìnbó. Ṣé ẹ mọ bàbá tí ó wà pẹ̀lú òyìnbó yìí?
Ah, àwọn bàbá wa ẹ̀yìn Akíntọ́lá. Àwọn bàbá wa Chief Akíntọ́lá.
Chief Samuel Ládòkè Akíntọ́lá.
Gòkè Akíntọ́lá, àwọn nìyẹn.
Àwọn ni.
Àwọn ni.
Bàbá yẹn jẹ́ òṣèlú ńlá ní ìlú yìí nígbà kan rí.
bẹ́ẹ̀ ni. Ní ẹ bẹ́ẹ̀ ni, àwọn ni ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbóróṣọ, Ògbógbàjà, nílùú tá a gbé ń jẹ kàkà tó mú kọyan gan. Mojúbà o.
Ṣé nígbà tí wọ́n wà láyé, ṣe ní contact pẹ̀lú wọn, ṣe jọ ríra one on one rí?
Ah, ó tí o. Ah, ah, èmi jẹ́ púrọ̀ yẹn.
Eh?
A kàn mọ̀ wípé èyí tí wọ́n ń ṣe ńgbà yẹn, òṣèlú ni wọ́n nígbà yẹn, tí àwọn àti àwọn bàbá wa Awólọ́wọ̀. Gbogbo ìgbà yẹn àyè wà ní àwọn iléèwé tá a ṣe ń lọ, àmọ́ bàbá rí wọn, wọ́n bá ń kọjá là máa juwọ́ sí wọn.
Ẹ máa juwọ́.
Ee, àwọn náà lọ yìí ó náà, ó ti tán.
Ẹ ṣé, màmí. Lẹ́yìn tẹ́ ẹ bá mú mọ̀ pé ẹ nígbà yẹn rí, ẹ máa ń ṣiṣẹ́ gidi, hardly dẹ̀ lèèyàn fi máa ń ní time, but àwọn olóyìnbó náà ló ń sọ pé all work and no play makes Doyin a very dull girl.
Not a dull girl.
Now, kí ni àwọn forms of relaxation tẹ́ máa ń lò tí ojú yìí fi ń dán báyìí? Because ẹni tí ò bá sinmi, màámi, ojú yẹn ò lè kò lè máa àbí how far?
A sinmi, kì í ṣe pé a kì í sinmi.
Kí làwọn nǹkan tẹ́ máa ń ṣe?
Kí ni mo máa ń ṣe? Ń ṣe nǹkan kan. Ẹ mọ̀ pé oníjó ni mí. So ó jẹ́ kí àwọn ara mi kó fit. Báwa dẹ̀ jó, mi ń jẹ́ nǹkan kan tó ṣe kínní. Ohun tí mo lè sọ pé mò ń ṣe jù ni pé mo máa ń mu omi tó pọ̀. Ẹ mọ̀ pé ìdálẹ̀ la máa wà. Alárìnjó ni wá. Orí títì ní ká sẹ̀gbẹ́ títì tí mọ́tò bá ti dákú àbí ká ṣe ibì kan, ó ti tán. Kò sí nǹkan kan téèyàn ń ṣe ju ìyẹn náà lọ. So jẹ́ kára mi kó ṣe ṣémṣém.
Kó ṣe ṣémṣém.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí ṣémṣém yẹn ni mo wá fẹ́ ká fi hàn Gbogbo àwọn aráalé, torí mo máa invite yín sórí stage. Awesome Band, wọ́n á kọrin fún màmí, ẹ̀ẹ́dẹ́jọ́.
Ó ti yá.
Ṣó ti yá? Orí wo gan lẹ fẹ́ kankan fún yín?
Ó ti yá. Ẹ ṣeun. Orin tí mò ń fẹ́ kọ òun ni wípé lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa sìn ni. Ẹ̀rọ ọmọ mi, ó ń fi ìyá ẹ̀ ṣòwò, ó ń fi bàbá ẹ̀ ṣòwò. Ah, Ọlọ́run kó gbà wá o. Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú àwọn ọmọ wa. Gbogbo nǹkan kí nǹkan téèyàn bá ń ṣe, ẹ máa kọ́ ọmọ yín, ẹ kẹ́ wọn, ẹ fẹ́ fún bá wọn wí, kẹ́ má bàa kẹtàn sáré lórí wọn. Àwọn olóyìnbó á ní, "You teach your son as if to say you are going to die tomorrow." Kọ́ ọmọ ẹ bí ẹni pé o máa kú tèmi tọ̀la. Tá a bá kọ́ wọn tán, ká wá sọ fún wọn pé kí wọ́n wà contented, ayọ̀ ọkàn Gbogbo nǹkan kí nǹkan tí àwọn ọmọ yàbí tẹ́ ẹ bá ẹ jẹ́ kó tẹ́ wọn lọ́rùn.
Pẹ̀lú nǹkan tán bá ní.
Láti ilẹ̀ báyìí láti ń pẹ̀kan rókò, kì í ṣe pé ńgbà náà ló máa mọ́mọ́ o gbọ́dọ̀ ra shirt. Ah, it's very nice, you bought it ₦8,000. Why? N tó o bá fi tọ́ láti ilẹ̀ ló máa bá dàgbà. Ẹ jẹ́ kí wọ́n láyọ̀ ọkàn. Ní tí mo wá fẹ́ kọ ni pé, rántí ibi tí wọ́n ti bí ẹ àti ilé tó ti jáde wá, rántí ọmọ ẹni tí ìwọ ṣe o.
Màámi, ó yá, lórí stage. Ẹ rà, ẹ jẹ́ máa mú pọ̀ sí sí.
Ó dáa. Okay.
Orí bíbà.
Ó yá.
Ibi tó ti ṣe citation. Ẹ o. Ó yẹ bá ń fún màmí ní mic. Ah, àwọn náà máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ah. Ó yá,
You are welcome. Thank you.
Let's go.
Rántí ọmọ ẹni tí ìwọ ṣe o.
Rántí ibi tí wọ́n ti bí ẹ. Àti ilé tó ti jáde wá. Rántí ọmọ ẹni tí wọ́n ń jẹ o. Rántí ibi tí wọ́n ti bí ẹ. Àti ilé tó ti jáde wá. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ìwà ìrẹ̀lẹ̀ ló yẹ ká máa wù pẹ̀lú àwọn òbí wa. Ìwà ìrẹ̀lẹ̀ ṣóun ló yẹ ká máa wù pẹ̀lú àwọn òbí wa. Tá bá lówó lọ́wọ́, ká fi tọ́jú wọn ló tọ́. Tá bá nílé lórí, ká fi tọ́jú wọn ló tọ́. Ká fowó mẹ́bí, ká fi mọ̀rẹ́ pẹ̀lú aládùúgbò, ká tọ́jú àwọn ọmọ wa. Kí àwọn jẹ wọ́n lẹ́yìn wá ọ̀la o. Ó ṣẹlẹ̀. Torí kò lórogún, kò lọ́bà kan. Kò lálájọ bí kò lálájọ rò, ó ń fowó jayé kiri. Ìyá ń wọ kakí, ọmọ ń wọ lace tó dára. Bàbá ń wọ kakí, ọmọ ń wọ lace tó dára. Ó kówó fún Sisi, ó ń ṣe fàájì kiri. Kò kọ́lé, kò ralẹ̀, kò fowó ṣe nǹkan gidi. Bí iṣẹ́ balábàlá rẹ̀ o, mo fẹ́ kó mọ̀ o. Ẹlẹ́yàrá ayọ̀ o.
Thank you.
Ah!
Thank you.
Ẹ ṣé, very good message òun lẹ pass yẹn.
Thank you.
Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé gbogbo wọn náà ni wọ́n ń gbọ́ nílé.
Yes.
On behalf of Rail Drive Nigeria Limited àti gbogbo àwa tá a péjú ṣiṣẹ́ yìí, a ní ká fún yín lélẹ̀ mọ́.
Oh, thank you. Ah, now now.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, that's lovely.
Ẹ ṣé mà.
Thank you so much.
Ẹ ṣé mà.
Olúwa máa wà pẹ̀lú yín.
Ẹ̀bùn wá láti iléeṣẹ́ Belchem Fabrics, wọ́n ní ká fún yín. Extra Large Farms, àwọn náà lẹ́bùn fún yín. Dúpẹ́ Cosmetics, wọ́n lẹ́bùn fún yín. Complete Figures Jewelries, àwọn náà wọ́n ní ẹ̀bùn fún yín.
We thank God. Àdúpẹ́ f'Olúwa.
Olúwa ṣeun.
Iléeṣẹ́ ìyá túbọ̀ máa gbòòrò sí o. Gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí pátápátá, Olúwa máa wà pẹ̀lú yín o. Ìlọsíwájú á máa bá yín o. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Pàápàá Nàìjíríà wa ta wà yìí kò ní bàjẹ́. Olúwa á túbọ̀ jẹ́ kó túbọ̀ máa dá sí ni. Nítorí pé kí ni aró orókun aró rádìyẹ ni o. Nàìjíríà yìí, Olúwa o, à ń bẹ̀ ẹ́ ni, túbọ̀ bá wa tún ṣe. Àwa nígbàgbọ́ pé o ti gbọ́, a nígbàgbọ́ pé o ti gbà, a nígbàgbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ́ àló ń bá wa tún ṣe, òun túbọ̀ máa bá wa tún ṣe. Yóò yẹ ọkọ mi.
Ṣé mo dúpẹ́.
My drummer, God bless you. See much of you.
Mwah. To everybody at home. Mwah.
Thank you.
Ẹ má bọ̀ mà.
Sweet mother, I no go forget you for the suffer wey you suffer for me. Yeah. Sweet mother, ah, sweet mother, oh, yeah. Dedoyin, if I no chop, my mother no go chop. If I no sleep, my mother no go sleep. She no dey tire. Sweet mother, I no go forget the suffer wey you suffer for me. Yeah, yeah. Sweet mother, ah, sweet mother, oh, hey, oh. If I dey cry, my mother go carry me. She go say, "My pikin, wetin you dey cry? Oh, stop, stop, hey, stop, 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 make you no cry again."
Ọ̀rọ̀ ṣùnùkùn nìyí látẹnu Adédoyin. Ah, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Mo kí gbogbo abiyamọ ayé pátápátá, lọ́kùnrin àti lóbìnrin. Ọ̀rọ̀ mi máa dá lórí gbogbo àwa ọmọ pátá tí ìyá tó ṣe wàhálà lórí, tí bàbá làkàkà láti lè jẹ́ ká jẹ́ èèyàn, kẹ́ ẹ wá di ọlọ́lá, kẹ́ ẹ dọlọ́rọ̀ tán, kẹ́ ẹ níbo ni ìyá yìí fẹ́ gbé gbà, ẹ ta ni bàbá yìí gan-an náà? Ah! Tí ẹ bá ṣe ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe lórí àwọn òbí yín, ogun ọ̀run á béèrè, á béèrè. Ká rántí pé àṣesílẹ̀ òun làbọ̀ á bá. Gbogbo ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá di lọ́la. Adédoyin Kúkọ̀yí ń dágbére fún yín, àní ṣìṣe.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin.
Sọgbọ́dọ̀ ní dúró arẹwà àdúmọ̀dán obìnrin rọ̀gbọ̀dọ̀ Adédọ́yìn lẹ́ọ̀ agbára ọmọ Gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédoyin. Olórin, eléré, àwọn ìràwọ̀. Ètò Adédoyin. Adarí òṣèlú agbáṣà lárugẹ. Ètò